Ní oṣù tuntun tó wà yìí, ẹ̀gàn ayé rẹ dògo. Ní oṣù tuntun tó wà yìí, ẹ̀gàn ayé rẹ dògo. Lórúkọ Jésù, ọjọ́ ayẹyẹ rẹ kò ní dọjọ́ yẹ̀yẹ́. Ṣe àmín dáadáa. Ọjọ́ ayẹyẹ rẹ kò ní di ọjọ́ yẹ̀yẹ́. Ọwọ́ tó ń sún ọjọ́ ayẹyẹ rẹ síwájú lónìí, kí ọwọ́ náà kó gbẹ. Májẹ̀mú ìpè ní mo lò, mo lo àṣẹ àti májẹ̀mú tó ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ọwọ́ tó ń sún ọjọ́ ògo rẹ síwájú, tó o bá lè ṣàmín, ọwọ́ náà kó gbẹ lónìí. Gbọ́, láti òní lọ, iṣẹ́ ọwọ́ rẹ yóò tó ọ jẹ. Láti òní lọ, iṣẹ́ ọwọ́ rẹ yóò mú ire bá ọ. Láti òní lọ, iṣẹ́ ọwọ́ rẹ yóò pòkìkí ògo rẹ. Mo wí lórúkọ Olúwa, gbogbo ẹ̀mí tí máa ń ṣe no tó o bá ti débi ògo, gbogbo ẹ̀mí tí máa ń ṣe no tó o bá ti débi àṣeyọrí, àwọn ẹ̀mí yẹn kí wọ́n padà lẹ́yìn rẹ. Pariwo pé ní oṣù yìí, sọ pé mo máa ṣe rere. Sọ pé ní oṣù yìí, mo máa ráàánú gbà. Sọ pé ẹ̀mí no padà lẹ́yìn mi. Sọ pé ẹ̀mí no padà lẹ́yìn mi. Sọ pé látòní, oṣù tuntun yìí, múre wá bá mi. Sọ pé látòní, oṣù tuntun yìí, màá ráàánú gbà. Bẹ́ẹ̀ ló máa rí. Bó o ṣe sọ ọ̀rọ̀ yìí, tó o lè ṣe àdúrà yìí fún àwọn ènìyàn 10 tó o fẹ́ràn, ní orúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, gbogbo nǹkan rere tó ń bẹ láyé, wọ́n máa dá ọ lóhùn. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ọwọ́ alágbára tí ìrànlọ́wọ́ rẹ wà yóò release. Bẹ́ẹ̀ ló máa rí. Bàbá Àdúrà AK-47 tí gbogbo ayé pè ní Prophet Caleb Ọládìran Olúlàdé, mo súre fún ọ lónìí wípé látàkókò yìí lọ, àti jẹ kò ní nira fún ọmọ, àti mu kò ní nira fún ọmọ, àti ṣe rere kò ní nira fún ọmọ. Bẹ́ẹ̀ ló máa rí. Níwọ̀n bá àgbà tẹ́mi ò mú ewé àti egbò mọ iṣẹ́ Olódùmarè, láàrin ẹgbẹ́ rẹ, ìwọ máa tayọ. Bẹ́ẹ̀ ló máa rí o. Ó ti ṣe bẹ́ẹ̀. Ṣé rẹ̀ fáwọn ènìyàn 10 tó fẹ́ràn jù, tó dẹ̀ fẹ́ kí wọ́n ṣe rere. Lórúkọ Olúwa, ire àti àánú yóò máa tẹ̀lé. Gbọ́, Olúwa sọ ipò láàlá kan tí ò yọ. Gbọ́, gbogbo àlá òdì tó fẹ́ máa dààmú rẹ, òpin dé bá lónìí. Gbogbo májẹ̀mú àlá yẹn jẹ́ oúnjẹ ojú oorun, àfúnjẹ burúkú, eégún tó ń lé ọ, àwọn tó ń bọ ọjà lójú àlá, lónìí, ó yá, kó lọ ṣẹ́gun wọn. Bẹ́ẹ̀ ló máa rí. Sọ pé mo ṣẹ́gun wọn. Sọ pé ògo mi jáde. Sọ pé látòní, ìwé ògo mi, ẹ gbé jáde. Sọ pé ìwé àṣeyọrí mi, ẹ gbé jáde. Sọ pé ó tẹ̀ mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ló máa rí. Àṣẹ́gun. Jẹ́ kémi àti ẹ ó pàdé lórí Facebook lálẹ́ yìí, Bàbá Àdúrà AK-47 Prayer Mountain lórí Facebook, bẹ́ẹ̀ náà ni lórí YouTube náà. Yá pàdé, ọ̀rọ̀ rẹ̀ dẹ̀ ti dayọ̀. No more war. Like page yẹn, kó o follow mi lórí Facebook. A ó tún pàdé o.
For watching this video. Please ensure you subscribe on this YouTube channel. Thank you.